Agárá ni wá, ọmọ Agáka.
Bẹ́ẹ̀ ni.
Agárà làwa, ọmọ Àgàkà.
Ó purọ́, àkàrà ńlá gidigba ní gbọjà lẹ́yìn agbada ńlá, adéwé àgbọn abilé kákáká bí akíkà àkàṣù ọ̀rọ̀ tí mágbàlagbà lọ́gùn àkíkà. Níbi gbogbo tẹ́ ẹ ti wò wá káàkiri àgbà ńlá ayé, a kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò tó ládùn tó lárinrin tá a pè ní Èyí Ládùn Ó Lárinrin. Àtúntìdé náà nìyẹn gẹ́gẹ́ bí ìṣe tiwa. Bẹ́ẹ̀ ni àtúntìdé. Ọlárẹ̀wájú Adéwùsì Ọ̀pẹ̀lẹ̀ Ọ̀rọ̀ lórúkọ tèmi ń jẹ́. Ẹ kú ilé o, ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́n.
Ẹ kú dédé wòye o.
Déédéé ni.
Ọ̀dẹ̀ òdùbí.
Ó dùn.
A kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ó Lárinrin.
Èyí Ládùn.
Níbi tá a ti ń kó oríṣiríṣi abala ètò wá fún yín fún ìgbáládùn yín, nítorí
ìgbádùn yín òun ló jà wá lógún.
Orúkọ tèmi ò tí ì padà.
Kò yí.
Olórí lórí ètò Adéọlá Ọlájúyìn ní kí yín pé ẹ kú ilé o, ẹ máa bá wa bọ̀.
Ẹ máa bá wa bọ̀, ẹni bá a lọ ló bá a kú. Bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí ìṣe tiwa tó ti kó dé nìyẹn. Ẹ̀ẹ́dùgbẹ́ ni wọ́n máa pé wèrèwèrè níran, bẹ́ẹ̀ ni játijàti níran, àmọ́ lọ́dọ̀ tiwa ń bìbà yìí ń kọ́ ká pèdè àrà tó dùn, ká ṣètò tó mọ́yán lórí, ó níran lọ́dọ̀ tiwa ni. Èyí Ládùn lètò, ètò lèyí ládùn. Ẹ máa bá wa ká lọ. Àní lábala lábala tá a máa ń kó dé lọ́lẹ́pọ̀ kó ọ̀yọ̀kú lóníra bàǹdẹ̀rà bàǹdẹ̀, lóní gẹ̀ntìrì, lóní ẹtíkẹ́ tó gí ẹdúgbẹ́ tó kí ẹ tó rín tíyàwó mi máa ń fẹ́. Ìyàwó mi ẹ tó gí.
Èmi ò kọ́ yẹn, etí gidi mi mọ̀.
Ẹ tó gí lèmi mọ̀.
Àṣẹ gbọ́rọ̀.
Abala àyànfẹ́ òṣèré làkọ́kọ́, ẹgbàá yíyẹ̀wò lẹ́lẹ́ẹ̀kejì, Yorùbá Dùn Létè abala ẹlẹ́ẹ̀kẹta, bó ṣe rí gan kò gbọ́dọ̀ kú.
Kò sì gbọ́dọ̀ parun.
Ṣó yẹ kó parun ni?
Irọ́, kò gbọ́dọ̀ kú.
Kò yẹ kó kú, kò yẹ kó parun gẹ́gẹ́. Àyànfẹ́ òṣèré o, ta ni àyànfẹ́ òṣèré wa fún tòní?
Àyànfẹ́ òṣèré wa fún Ah, ẹ mọ́ bínú.
Mọ̀mọ́ bí mímọ́.
Ẹ̀yin ará ilé, àyànfẹ́ òṣèré wa fún tòní náà ní.
Wọn ní òun náà kọ́ ní. Ẹ̀yin ará ilé, àyànfẹ́ òṣèré wa fún tọjọ́ tòní òun, ẹ mọ̀ bá wa kálọ. Gbogbo orí ààfin ewu abúkẹ́rẹ́rù òòṣà máa sọ lálàgbàjà ló dé, ó kò ṣe tiẹ̀ dé nìgánwó nìgánwó, àwọlé olókun àyànlàyàn àwo tìbára. Níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá káàkiri àgbáńlá ayé, a kí yín káàbọ̀ sí abala àyànfẹ́ òṣèré. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe mọ̀ wípé ní abala àyànfẹ́ òṣèré yìí láti máa mọ̀ gbáǹkọ́gbì gbajúgbajà àwọn òṣèré lóríṣiríṣi wá fún yín tí wọ́n mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá. Olórin ni, apẹ̀sà apòhùn lóríṣiríṣi, àbí asùnyẹ̀rẹ̀ ifá, akéwì tó ń mewì tó dájú tó yanrantí, àbí àwọn agbáṣà Yorùbá lárugẹ lọ́lọ́kan ọ̀jọ̀kan. Lọ́jọ́ tòní, àwọn bàbá wa ni wọ́n ń bẹ níkàlẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tá a sì mọ̀ bí ẹ ń mowó ni wọ́n, ṣùgbọ́n àwọn bàbá wọn a máa pòwe, wọn á ní ẹnu oníkàn làá tí gbọ́ pọ̀n. Bàbá wa, ẹ dákun, ẹ jẹ́ kí àwọn aráalé kí wọ́n mọ̀ yín.
Ẹ ṣé, mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín tológun tológun, mo kí yín tìwà rẹ̀ fẹ̀mẹ́fẹ̀fà, mo kí yín àtìgbà ibi tẹ́ ẹ rè lẹ́ẹ̀kan. Orúkọ tèmi ni Yẹmí Ẹlẹ́bùìbọn.
Àbọ̀rú àbọ̀yè bàbá.
Àgbo àtọ̀hún.
Àṣẹ. Bàbá wa, mo fẹ́ jẹ́ kí ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Gẹ́gẹ́ bí gbajúgbajà tí ẹ jẹ́ káàkiri nílẹ̀ Yorùbá káàkiri, ìrìn àjò yín, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí tẹ́ ẹ fi débi tẹ́ ẹ dé lọ́jọ́ tòní? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣé. Ní ìlú Òṣogbo ni a gbé ti bí mi. Ọmọ bíbí inú ìlú Òṣogbo ni mí. Bàbá mi ni Akínrìndé Àkànbí Ẹlẹ́bùìbọn. Ìrìn àjò náà bẹ̀rẹ̀ kásá sọ pé láti ọ̀run náà ni, torí pé kémi tó dáyé òun ni wọ́n ti sọ irú èèyàn tí mo jẹ́. Bàbá mi ní ìyàwó mẹ́fà, ìyá tèmi ní ìyàwó kékeré, ìyàwó àfẹ́kọ́yìn. Wọ́n sì ti bí ọmọkùnrin kan àti obìnrin. Obìnrin tí wọ́n bí yẹn ó ń ṣe àwa lọ, gbà pẹ́ ó dúró. Gbà tó wá kan èmi, gbà míì wọ́n á lóyún, gbà míì oyún ó bàjẹ́, gbà míì bó tiẹ̀ dẹ̀ kan wọ́n róyún nímọ́.
Eléyìí mú kí wọ́n máa ṣe àjò. Obìnrin tó bá wà tí ń wá ọmọ, oríṣiríṣi àjò ni wọ́n máa ṣe. Ìgbà tó dijọ́ kan ni wọ́n á dáfá. Ifá sọ pé kán má lo egbòogi kankan mọ́, pé ọmọkùnrin kan ló ń bọ̀, pé ọmọ náà yóò sì lókìkí, wípé ní àgbo Ọ̀ṣun, omi Ọ̀ṣun ni kí ìyá mi kó máa mu. Bíi ni wọ́n ti bẹ̀rẹ̀ sí lọ gba àgbo Ọ̀ṣun lódò ọjọ́ márùn márùn. Ìdí èyí náà ṣe ń pe orúkọ mi ní Ọ̀ṣun Dàgbònù. Ìgbà tí mo sì dáyé, ọjọ́ kẹta tọmọ bá dáyé, wọ́n máa ń dá ẹsẹ̀ ń tayé ẹ̀. Ibẹ̀ náà ti yọ orúkọ Ifáyẹmí. Tó bá Yẹmí yóò yẹ Fá, tó bá yẹ Fá yóò yẹ mí. Ọmọ ọdún 4 ni mo wà tí bàbá mi ti ń kọ́ mi ní gbogbo àwọn bá a ṣe ṣe fá, bá a ṣe kọ́ fá, bá a ṣe ṣe. Nígbà tí wọ́n ti mọ̀ yìí pé ọmọkùnrin tí ń bọ̀ yìí o, babaláwo ni o, olókìkí ni o, kan tí ó sì máa ṣe ni. Bẹ́ẹ̀ ni wọ́n sì bẹ̀rẹ̀ sí kọ́ mi títí. Wọ́n sì tún ti yan ẹni tí wọ́n ó tún máa kọ́ ẹ̀kọ́ lọ lọ́dọ̀ ẹ̀, torí pé àgbà ti dé sí àwọn bàbá mi. Gbogbo ìgbà ni wọ́n máa ń sọ pé a lè pé yóò pẹ́ kó yá, a lè ní yọ̀yà kó pẹ́, wípé ní ẹni tí yóò máa kọ́ mi ní ẹ̀kọ́ Ifá mi ni. Orúkọ ẹni tí wọ́n yàn fún mi náà ni Olóyè Fáníyì Àgbọ̀ngbọ̀n ní Òkè Pópó nílùú Òṣogbo ní Catholic Mission Road. Bàbá yìí, ilé wọn ló dojúkọ ilé olóògbé Dúró Ládípọ̀ ní Pópó. Ibí yìí ni mo wà nígbà tí bàbá mi ti papòdà. Ọ̀dọ̀ bàbá Fáníyì Àgbọ̀ngbọ̀n, ibẹ̀ ni mò ń gbé. Olóyè Dúró Ládípọ̀ ó máa ń wá sí ọ̀dọ̀ wa àti Ulibaya èèbó. Ulibaya ń ṣe ìwádìí nípa àṣà, gbogbo nǹkan ilẹ̀ ẹ̀sìn Yorùbá. Olóyè Dúró Ládípọ̀ òun náà dá eré sílẹ̀ tí wọ́n pè ní Dúró Ládípọ̀ International Theatre. Ibí yìí ni Ulibaya ti pè mí pé àwọn fẹ́ gbà mí kí n wá jẹ́ olùbánidámọ̀ràn nípa àṣà, gbogbo nǹkan táwọn fẹ́ máa mọ̀ nípa àṣà Yorùbá, pé èmi ni kí n wá máa ṣe fún àwọn. Tí a bá ti fẹ́ ṣe aré kan, a jọ wá jókòó. Kí ni Ifá sọ nípa ìtàn báyìí? Irú orin wo ni wọ́n máa ń kọ nígbà tí wọ́n bá fẹ́ ṣe nǹkan báyìí? Bóyá wọ́n fẹ́ joyè, bóyá òkú kú, báwo la ṣe ń sìnkú ńlẹ̀ Yorùbá? Irú òwe wo ló bá ibi eléyìí la jọ máa ń jókòó àti Ulibaya àti Dúró Ládípọ̀, tá a jọjọ gbé aré tí a bá fẹ́ ṣe, a sì gbé jókòó. Báyìí ló di pé àtibẹ̀ lèmi náà ti mọ̀ bí mo ṣe lè dá eré kọ́. Tèmi náà di ẹni tó ń kọ ewì. Ulibaya ó máa ń rán mi lọ ọ̀dọ̀ àwọn bàbá gbogbo ọdún ìbílẹ̀ tó máa ń ṣe pátápò ní ẹkù Ọ̀ṣun yìí. Gbogbo ẹ̀ ni a máa ń lọ. Èyí tí ò bá lè lọ, á ní ká lọ gba àwọn nǹkan tí wọ́n fẹ́ lò wá. Ó lè jẹ́ oríkì, ó lè jẹ́ orin, ó lè jẹ́ ìtàn. A ti jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, a ti jọ kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé. Ulibaya yìí náà, òun ló wá fà mí lé Director African Studies, Robert Armstrong. Ló wá mú mi lọ sọ́dọ̀ ẹ̀ wípé kí n máa bá wọn ṣiṣẹ́ ní University of Ibadan. Mo tún wá di olùbánidámọ̀ràn fún Institute of African Studies, University Ibadan. Tí èèbó kan bá dé tó fẹ́ ṣèwádìí, tó fẹ́ mọ̀ nípa àṣà Yorùbá, àbó fẹ́ kọ̀wé kan, tó bá wádìí ní library, tó lọ káàkiri, wọ́n á tún wá ní kémi náà kí n tún jókòó, á tún láàyè nǹkan tó fẹ́ mọ̀. Eléyìí wá tan ìmọ́lẹ̀ láti jẹ́ pé a wá rí ọ̀nà, a bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàdé. Ó ṣokùnfà ìlú òyìnbó Tí mò ń lọ, ibí yìí ni ọ̀nà ti ṣí tó jẹ́ pé àwa rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò, àwọn tó ń wá, àwọn tó ń lọ. Dúró Ládípọ̀, àtúnjọ ń ṣe iṣẹ́ pọ̀. Gbogbo àwọn ìlú èbó tá à ń lọ, àjọ ń lọ ni. Wọ́n ti kọ́ lọ àwọn ìlú èbó kan tí èmi ò tí ì kúrò lọ́dọ̀ ọ̀gá mi tí mo ti ń kọ́ fátẹ́lì nígbà yẹn. Ìlú èbó 75, 1966 àti 65 ni. So gbà tó di ọdún tá a lọ sí France, Festival Mondial du Théâtre, a jọ lọ sí France. Láti bẹ̀ a tún padà wálé. Gbà tó yá, a tún wá lọ sí Yugoslavia, Belgrade, 1973, a tún padà wálé. Ìgbà tó yá tó di 75, a wá lọ sí Brazil, a lò oṣù 3. Brazil la gbà kọjá sí Amẹ́ríkà, a tún ṣe oṣù 3 ń bẹ̀ yẹn. Eré Ọba Kòso òun ni à ń gbé káàkiri tí à ń fi ń lọ, tí à ń fi ń bọ̀. Nípa eléyìí, ibẹ̀ lèmi náà ti mọ̀ bá a ṣe ń kọ aré, bá a ṣe ń kọ ewì, bí ó ṣe di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó tá à ń bá ṣiṣẹ́ títí dòní, ó ṣe di pé wọ́n ń wá nìyẹn. Ẹni tó ṣokùnfà lójú gbogbo ìlú èbó tí mò ń lọ, à ń lọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ ni, Dúró Ládípọ̀ là ń tẹ̀lé. Ṣùgbọ́n ìlú èbó tí wọ́n kọ́kọ́ dá lọ, pòfẹ́sọ̀ kan wà ní Yunifásitì Ifẹ̀, orúkọ rẹ̀ ní Fèjè Fátúnbí ní orúkọ Yorùbá tó ń pè, ọmọ Brazilian ni. Òun ló wá ṣe okùnfà. Ó ní àwọn èèyàn kan wà ní Miami, Florida, tí wọ́n ń fẹ́ rí mi, tí wọ́n sì fẹ́ mọ̀ nípa nǹkan ìṣẹ̀dálẹ̀ wa yìí, tí màá lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́ Ifá àti òrìṣà orí. Òun ló wá fún mi ní ìpè láti lọ sí Florida. Bí mo ṣe di pé èmi náà wá ń lọ sí ìlú òyìnbó fúnra mi nìyẹn. Kẹ́rẹ́ tá a ti ṣe Festac tán ní 77, òun ni mo kọ́kọ́ dá lọ sí ìlú òyìnbó tí kìí ṣe pé mo bá ẹgbẹ́ lọ. Látìgbà náà títí dòní, à ń lọ, à ń bọ̀, àwọn èèyàn ń wá bí àwọn òyìnbó ń wá láti London, láti America. Mo sì ti kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé torí mo ní àǹfààní láti bá San Francisco State University ṣiṣẹ́. Professor kan tá à ń pe orúkọ ẹ̀ ní Professor Nantisi Kayo, ó wá láti Amẹ́ríkà, ó wá lọ sí ẹ̀ka ètò ìròyìn àti ìgbà Ọ̀ṣun State ńgbà yẹn ní secretariat ńbàdàn yìí pé àwọn ń gbórúkọ babaláwo kan tó ń pè ní Yẹmí Ẹlẹ́bùìbọn, àwọn dẹ̀ fẹ́ mọ̀. Wọ́n ní Òṣogbo ni mo wà, àwọn náà mú wọn Professor Nantisi Kayo wá sí ọ̀dọ̀ mi. Òun ló wá mú mi lọ sí San Francisco State University. Níbẹ̀ ni mo ti wá ń kọ́ wọn ní èdè, ẹ̀sìn àti àṣà Yorùbá. Lọ́dọọdún ni wọ́n máa ń fi ìpè ránṣẹ́ sí mi tí màá lo ọdún kan, màá padà wálé, màá lo ọdún kan, màá padà wálé. Nígbà tí àgbà wa ń dé ńsìn, professor náà ti retire, gbogbo àwọn supervisor mi, gbogbo wọn náà, so àwa náà wá ń dẹsẹ̀ lédè ẹ̀kọ́ kan sì wá ní ìlú èbó báyìí. San Francisco tí mo wà yẹn ló fún mi ní àǹfààní láti kọ ìwé púpọ̀, torí àwọn ọmọ iléèwé mi àti àwọn tá a tún dá lẹ́kọ̀ọ́ nígboro yàtọ̀ sí inú ọgbà ní ifáfitì. Tí mo bá ti fẹ́ lọlé, wọ́n máa ń bi mí léèrè pé nígbà wo ni mo tún ń bọ̀, nígbà mo wá ń lọ báyìí nísìn, kí ni nǹkan tí mo fi ilẹ̀ fáwọn, kí làwọn ó tún máa rí yẹ̀wò. Gbogbo ohun tẹ́ akọ́ náà ni eléyìí wá mú mi kí n jókòó, gbogbo àwọn tá a ti sọ̀rọ̀ lé lórí, wọ́n á ṣe àkójọ rẹ̀. Ó fún mi ní òye láti kọ ìwé Healing Power of the Sacrifice.
Poetry Voice of Ifá, Ifá Custodian of Destiny, The Invisible Power of Metaphysical World, The Adventures of Ọbàtálá 1 and 2. Gbogbo àwọn ìwé tí mo ti kọ nígbà tí mo wà ní San Francisco. Mo tún jẹ́ ọ̀kan lára àwọn akéwì ní 1970 nígbà tí a bẹ̀rẹ̀ ewì lórí rédíò. Ìjíǹjí akéwì la pè nígbà náà. Àwa la dá ewì tán máa ń ké lórí rédíò sílẹ̀ láàárọ̀ nídàájí. Àwọn bíi mẹ́fà ìní kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ akéwì mi náà tó wá jáde. Alàgbà Adébáyọ̀ Fálétí, Àlàbí Ògúndépò, Túbọ̀sún Ọládàpọ̀, Lánrewájú Adépọ̀jù, èmi àti ọ̀gbẹ́ni kan. Tó bá wọ́n fún ẹnì kọ̀ọ̀kan ní ọjọ́ kọ̀ọ̀kan, tó bá lo ewì láàárọ̀, wọ́n á tún padà dá padà nírọ̀lẹ́. Eléyìí jẹ́ kí àwọn Yorùbá mọ ẹwà èdè tá a ní. Ṣe la ń jókòó láti máa sọ àwọn nǹkan tó ń lọ ní àwùjọ, láti fi ẹwà èdè kọ́ àwọn èèyàn lọ́gbọ́n.